Kọ́lọ́njọ máṣá ìṣàánú wa.
Allahumma amin.
Ọlọ́run jọ máṣá ìṣàánú wa.
Allahumma amin. Amin. Amin.
Ọlọ́run jọ máṣá ìṣàánú wa.
Amin.
Ó ṣẹlẹ̀ náà láyé Ànábì Ìsá.
Alayhi salatu wassalam.
Wọ́n pa irọ́ yẹn fún almost 500 and something years kánàbí Muhammad tó dé.
Sallallahu alayhi wa sallam.
Torí pé wọ́n ti parọ́ tipẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀. Ọlọ́run bá wa sọ fún Ànábì Muhammad pé wà qawlihim inna qatalna Isa bun Maryama Rasulallah. Ọlọ́run wá ní wà mọ́ qataluhu wà mọ́ salabuhu walakin shubbiha lahum wa inna ikhtalafu fihi lafi shakkin minhu Ma lahum bihi ilm illa tibazan.
Pé kò sí ní tó jọ bẹ́ẹ̀. Allahu Minhu. Allahu akbar.
Ó ẹ̀gbọ́n tọ́lọ́run wí. Ọlọ́run ní wàkọ́ọ̀lì wọ́n ń sọ lẹ́nu wọn pé iná dájúdájú ṣúọ́lẹ̀ àti pa Ìsá bónú Mọ̀ríyámọ̀, ọmọ Mọ̀ríyámọ̀, òjíṣẹ́ Ọlọ́run apá.
Ọmọ Màríàmù.
Wọ́n ń sọ ni o.
Allahu akbar.
Wọ́n ń wí. Torí pé according to Bíbélì gan, tẹ́ bá lọ wọnú ẹ̀, ẹ lè rárí dájú pé wọ́n pa sórí ọ̀tọ̀ọ̀tọ̀, gbogbo ẹja wọnú ara wọn ni.
Àròsọ Àròsọ ló wà bẹ́ẹ̀.
Àròsọ. Àwọn Roman soldier, àwọn Roman soldier, conclusion tèmi àtàwọn kan lélẹ́yìí o. Àwọn Roman soldier tọ́lọ tí wọ́n fẹ́ mú Ànábì Ìsá alayhi salatu wassalam, tó fẹ́ mú Ànábì Ìsá, ní ìgbà tó mú Ànábì Ìsá tó fẹ́ máa náà fẹ́ mú lọ, tọ́lọ́wọ́n bá gbà mọ́ wọn lọ́wọ́, tọ́lọ́wọ́n jẹ́ wọ́n rí mú.
Allahu akbar.
Ìtìjú ni fún wọn láti sọ pé kí ni o, ààrí mú.
Allahu akbar.
Ooo, ẹ gbọ́.
Ó ti bọ́ sí tìjú.
Ó bọ́ sí tìjú fáwọn Roman soldier láti sọ pé ẹ ó sá lọ mọ́ wa lọ́wọ́ wa ni adúrú bẹ́ẹ̀ ṣe kàkà tó, adúrú bẹ́ẹ̀ ṣe kàyà tó, adúrú bẹ́ẹ̀ ṣe tó.
Allahu akbar. Pẹ̀lú agbára tẹ́lẹ̀ ní.
Pẹ̀lú agbára yín. Ẹ̀yin jẹ́ pé ẹ̀yin lẹ́ ń control gbogbo ayé, tó nípa àwọn Roman, àwọn Rome ló ń control Israel nígbà yẹn. Wọ́n kọ́ wá sọ pé Ànábì Isa alayhi salatu wassalam ó bọ́ mọ́ wọn lọ́wọ́. Wọ́n wá ní nígbà tó wọ́n á rí tó wọ́n rán Ànábì Isa, wọ́n wá ní Mary Magdalene tí wọ́n fẹ́ tú wọn láṣìírí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn wá lọ bí sàárè níbi ìjọ kẹta, ní ìjọ kẹta kọ bí wọn náà mú ní Friday night, Saturday night, Sunday morning, Mary Magdalene lọ sí tomb yẹn, tomb yẹn wà empty.
Bẹ́ẹ̀ni. Saturday night, morning.
Kò bá Ànábì Isa ń bẹ̀.
Alayhi salam.
Nígbà tí wàá bá Ànábì Isa bẹ̀ alayhi salatu wassalam, nígbà tí ò bá ń bẹ̀, ọ̀rọ̀ yẹn wọ́n wá sọ pé àwọn ó jíǹde ni, pé ó pé gbàtà pa àti kọ́ má gbélébù.
Ibẹ̀ ló ti dàrú mọ́ wọn lójú.
Ó wá dà wọ́n wá ó jíǹde.
Allahu Akbar.
Ní táwọn ọ̀gá àwọn sójà ní káwọn sójà ṣe kí ni, kọ́ máa pariwo pé àti pa wá jíǹde, ó jíǹde. Tọ́lọ́ Ọlọ́run ti ṣe kí ni o, Ọlọ́run ní bal rafa'ahu Allahu ilayk wa kana Allahu azizan hakima. Òun gbé lọ.
Allahu Akbar.
Ooo.
Ọlọ́run ọba lọ́ba alágbára.
Ọlọ́run náà ń gbé lọ, òun gbé Ànábì Ìsá, òun gbé òun gbé lọ sọ́mọ̀.
Alayhi salam.
Òkè ẹ mọ̀ pé wọ́n ń wí lẹ́nu wọn ni pé wàkọ́ọ̀lì story yẹn bó ṣe ṣẹlẹ̀ gangan ni mo kọ́kọ́ mú wá yẹn, pé wọ́n ń sọ lẹ́nu wọn inna qatalna Isa bun Maryam Rasulallah, báwọn pa Isa ọmọ Mọ̀ríyámọ̀ òjíṣẹ́ Ọlọ́run.
Àti pa.
Ọlọ́run wá ní wàmọ́ kọ́ta lùhù, wọn ṣe kí ni o, Wàmọ́ sọ́là búhù, Ọlọ́run ní wọn kọ́ má gbélébù wàlákìn tó bí aláwù ó kọ́ kàn wí ni wọ́n kàn ó dàrú mọ́ wọn lójú Wọ́n kàn wí wóróworó ni.
Wọ́n pa. kàn má gbélébùú. Àdàrú mọ́ wọn lójú. A fi nǹkan dí wọn lójú.
Ẹ ò pé wọn gbádùn ni.
Allahu Akbar.
A lè ló bẹ̀ pé wọn gbádùn ni, wọ́n wí kú iná wí.
Allahu Akbar.
Ọlọ́wọ́ ni mi ń bọ̀, ọlọ́wọ́ ni wà ní tálàfù fi ìlà fi ṣàkè mí ni kọ́rọ̀ yẹn bàlẹ̀ yé yìí. Ọlọ́wọ́ ní àwọn ẹni tó ń sọ gan wọ́n wà nù iyèméjì.
Kò ọ̀rọ̀ wọn ò prime.
Kò prime. Ẹ ti get, kò rhyme.
Allahu Akbar. Allahu Akbar.
Wọ́n kàn wí wóróworó ni. Ọlọ́run ní àwọn ẹni tó ń wí gan ọ wà nù iyèméjì. Àwọn ẹgbẹ́ ọ̀gá, ṣé àwọn ọ̀gá sójà ń bi wa àwọn ọmọọṣẹ́ pé ṣé náà ẹ̀sà ńgbà tá kàn tán ẹ sọ torí oníkàlùkù ṣe ẹ̀sà ńgbà tá kàn tá sí ara gbé sínú túùmù yẹn, ẹ àkọsí ẹ̀rí mọ́ náà ní sà ẹ̀rí mọ́.
Allahu Akbar. Allahu Akbar.
Ànábì yẹn sá, Ọlọ́run gbé kúrò lọ́dọ̀ wọn.
Allahu Akbar.
Wọn rí. Ok, tẹ́lẹ̀ mi bá wa sọ pé wọ́n tún mú story wá pé wọ́n kọ́ pé ń bọ̀ ibi tí mò ń lọ, mò ń bọ̀ o. Mo máa ń kọ́kọ́ yà káàkiri, mo máa ń fi ohun tó jó ohun máa fi ń wó ohun.
Àgbọ́yé.
Tẹ́ bá sọ pé ẹlòmíì tó jọ Ànábì Ìsá náà kọ̀ má gbélébù, tẹ́ bá sọ bẹ́ẹ̀ pé àná àdàrúmọ́ olójú ẹlòmíì làwọn fi rọ́pò ẹ̀, àwọn akọ̀nìtàn má gbélébù, ṣé onítàn yẹn náà wá jí dìde níjọ́ kẹta ni? Ṣó jí dìde níjọ́ kẹta? Tọ́ bá kọ̀ má gbélébù, á kú síbẹ̀, wọ́n á dẹ̀ bá nu túùmù, wọ́n bá nu sàárè. Ọbẹ̀ níbọ̀dí bẹ́ẹ̀ dasó pé kí ni o kò ṣẹlẹ̀. Àwọn eléyìí náà ń pariwo pé a ti dè mọ́ Nàìjíríà o, àti pé embassy Amẹ́ríkà, àti pé embassy London, àti ṣe kinní kan.
Arrest warrant mẹ́rin ló wà lórí rẹ̀.
Eba bench warrant mẹ́rin wọ́n wá, àti dè mọ́ òun, kò lè lọ, ó wá kóbi tó fẹ́ gbà báyìí, àti lọ sí kinní kan. Àwọn tó pe Belfast embassy, mo tún wà wò pé, ah, ẹ máa gbà bí ṣé wọ́n máa ń farí lẹ́yìn olórí ni? Ṣé àwọn Northern Ireland máa wá náà wọ́n gba embassy títí wọn? Èmi ọmọ Northern Ireland ò ní mọ̀. Ṣé wọ́n máa ṣé àwọn náà ti ní
Pé wọ́n pe customer service Embassy.
embassy. Belfast ò ní embassy, àwọn ń wí.
Allah.
Wọ́n ní wo jẹ́ àtúnṣọ èyí tó tú ibi tó parọ́ dé. Ọmọ náà ti dé mọ́ Nàìjíríà, kò lè jáde o, kò lè lọ ibi kankan o, kò lè ṣe kíní kan o. Ah, kíní yẹn wá gbogbo èèyàn, ọ̀rọ̀ yẹn wá ti wá ń lọ, ó ti wá ń di news ńlá. Dípẹ́ ẹlòmíà tún wá rí mi, Abba Saheed, Abba Saheed ò lè jáde, kíní ti wá kó àìsàn sẹ́lòmíì lẹ́mìí. Ó ti kó àìsàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́mìí, táwọn èèyàn inú àwọn èèyàn wà nù bàjẹ́ pé, "Ah, Abba Saheed ò wá lè jáde mọ́." Ó wà ní kílẹ̀ pé ó wà ní Nàìjíríà, kò lè jáde mọ́. Èmi ń ṣe business tèmi lọ ní business multi millions.
Allahu Akbar.
Ṣé òyìnbó mi correct?
Multi-million àbí multi-billion business.
Ṣé mi ní fi Wọ́n tún tí bá tó pè ní multi billion, wọ́n ní bolo ti rí billion.
Oh, okay. No, bí táwọn àwọn owó tẹ́ fi cash out lórí íńtánẹ́ẹ̀tì ni.
Láìjọ́ táwọn náà ti wà, àwọn òrí yẹn pa.
Ah, èmi ò mọ̀ o.
Torí pé wọ́n ní mo cash out lórí íńtánẹ́ẹ̀tì, pé mo fọ àwọn bàbá wọn pawó, ìwọ náà fi bàbá tèmi náà pawó, ṣe èló ló wá rí pa mbẹ̀? Ó fi èmi náà pawó, èló ló rí pa mbẹ̀? Ó fi ìyàwó mi pawó, èló ló rí pa mbẹ̀? Ó fi ọmọ mi pawó, ó fi bàbá ìyàwó mi pawó, ó fi ìyá ìyàwó mi, ó fẹ́ gbọ́dọ̀ pawó, èló lẹ wá pa?
Allahu Akbar.
Ok, lájọ tí ń ṣe, èló lẹ pa mbẹ̀? Ok, èmi tí mo ń ṣe àwọn business tó lágbára báyẹn, ṣé mo wá fi business mi lẹ̀? Àwọn náà ti débi mọ́ Nàìjíríà o, kò lè lọ o. Ah, ah. Mo gbé pálí British dání.
Allahu Akbar.
Mo gbé pálí Irish dání.
Ó di méjì.
Mo tún ní Nàìjíríà.
Ó di mẹ́ta.
Ẹ wá ní mi ò lè jáde. Ọlọ́run ò dè mí mọ́lẹ̀.
Pé ìyẹ́ tó bá wu ẹyẹ lẹyẹ lè fi fò, ló lè fi gbéra.
Lẹyẹ lè fi fò. Ló lè fi gbéra. Kí wá ni mò ń sá fún? Kí ló lé mi nílùú wa nígbà tí mi ò pààyàn, tí mi ò bẹ́ anybody jà, kò sẹ́ni tí mo gbá lẹ́sẹ̀ lẹ́nu, kò sẹ́ni tí mo nà? Tí bá wá sí pé mo tiẹ̀ wá sí England yìí, mo tún wá fún check up lọ hospital wa mi báyìí pé ó kì í jẹ́ l'opportunity.
Medical check-up.
But ohun tó prompt mi gangan tó jẹ́ kí n wá, torí pé ẹ̀ ń sọ pé, ah, wọ́n sọ pé mi ò lè jáde. Mo wà ní hospital Nàìjíríà tí mo ń gba medical Yes, tí mo wà lórí medical attention, àbí kí ló ń pè?
treatment. Bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbọ́ mi correct?
Fún àlàáfíà ara.
Àlàáfíà ara, torí wàhálà tí mo ṣe ó ti
The medical observation.
Ẹ ti gbọ́ yé. Ẹ bá mi sọ yìí bẹ́ẹ̀, ẹ tún tún wí.
Medical observation.
Allah.
Ẹ wà under medical observation.
Eba ohun tó wá ṣẹlẹ̀ ni pé mo Ara le.
Kì í ṣe para ò le náà o, ṣùgbọ́n àwọn nǹkan tó lè ṣara tí wọ́n ti ń yẹ̀wò pé kí gbogbo ẹ̀ lè perfect.
Kó lè torí pé torí ọlá yìí, kíyàn má wá tọ́lá yẹn bá tí bá di táìmù kí wọ́n fẹ́ máa jẹ ọlá yẹn, kó má di pa àìsàn ni wọ́n máa fi lù àfi no, a gbọ́dọ̀ preserve ẹ̀mí yìí kó lè gùn dálẹ̀.
Allahu Akbar. Ká so kẹ́tẹ́kẹ́tẹ́ wa mọ́lẹ̀, ká wa máa bẹ̀ lọ́hùn.
Eba ẹ ti gbọ́ yé tó ṣẹlẹ̀ nìyẹn.
No, no, No.
Ohun tó wá ṣẹlẹ̀ ni pé wọ́n wá ń sọ káàkiri pé kò lè jáde o, kò lè ṣe kinní kan mọ́, wò pé, ah ah, kí ló ṣẹlẹ̀ báyìí?
No.
Kí ló ṣẹlẹ̀ báyìí tó gbogbo everybody pariwo? Wọ́n kó gbogbo àwọn èèyàn púpọ̀ sínú sickness, sínú ìdààmú. Onírọ́ l'Amẹ́ríkà, bàbá tó máa ń parọ́ yẹn.
Ọkùnrin ò ní.
Onírọ́ ni.
Allahu Akbar.
Onírọ́ ni, jẹ́ pé ó máa ń parọ́, jẹ́ pé gbogbo gbèsè ayé ẹ̀ irọ́ ni. Ó wá ń pariwo pé, ah, àwọn ti bá tiẹ̀ jẹ́ sí Nàìjíríà, kò lè jáde mọ́ bó ṣe wà bóyá máa.
Níjẹta yìí ni o, níbi ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́.
Lọ́wọ́ sàn, wọ́n wá ń wo fídíò yẹn tó wá ń pariwo, ah, àwọn ti bá tiẹ̀ jẹ́ mọ́ Nàìjíríà, àwọn ti ṣàṣeyọrí iṣẹ́ lórí ẹ̀, kò tó bẹ́ẹ̀, kò lè jáde mọ́, àwọn ti dé mọ́ bẹ́ẹ̀, àwọn ṣe kíní kan, kò lè jáde mọ́ Nàìjíríà mọ́. Ọ̀pá wọ lọ́hùn, ó fún mi níyẹ.
Allahu Akbar.
Ọlọ́run fún mi ní ìsìnì ẹ̀ mọ̀ tọ́lọ́tọ́lọ́ Ọlọ́run ní yá màṣára lè jinni wàlẹ̀ insi ìnísàtọ́tún antanfusu min akitori samawati wàlhárìdì fanfusu.
Wal
Ọlọ́run wa ní látànfusuna illa bi sultan. Ọlọ́run ní yá màṣára lè jinni wàlẹ̀ insi.
Wal ins.
Ọlọ́run ní ẹ̀yin àlùjọ̀nú ẹ̀tẹ̀ èèyàn ìnísàtọ́tún ẹni tó bá lété min akitori samawati wàlhárìdì tó lè máa fi fò lórí òfurufú sánmọ̀ wàlhárìdì. Ọlọ́run wa ní fanfusu, ẹ̀fò tó bá pè tẹ̀yìn ló gbé ẹ̀dọ̀wò. Ọlọ́run wa ní látàǹfùsùnà ìlà bisultan. Ọlọ́run ní ẹ lè fò, ẹ lè ṣe anything àti tí wọn Ọlọ́run bá bá yọ̀ǹda. Ọlọ́run dẹ̀ fún mi sultan tó confam.
Allahu akbar.
Ooo, sultan tó ṣe kí ni o?
Tó jiná. Tó jindò.
Tó confam. Pé ah, tí ìyẹn kan bá wíìkì wàá tún lò yẹ mi. Ẹ gbọ́, Ọlọ́run fún mi sultan.
Àfáà wa Saheed.
Mo ń bọ̀. Ọlọ́run fún mi sultan, ẹ máa sọ̀rọ̀ yín o. Ọlọ́run fún mi sultan láti fò. Mo wá ṣe sùúrù pé ah, ṣé kí wá fò ní àbí kí má ti fò? But ọ̀rọ̀ burúkú tó ń tọ̀ wá sọ yẹn, inú wa ń bí mi. Ah, ìbínú yẹn, mo wá wò pé ah, tí bá ń bínú yẹn lọ bẹ́ẹ̀, mo kàn pé Mala Yusuf pé Mala, nǹkan kan ń bí mi nú. Mo àwa jọ ń sọ̀rọ̀, wọn ní ah, program àwọn yẹn làwọn ń ṣe bó ṣe máa lọ ní ọ̀la o.
Bẹ́ẹ̀ ni. Àṣetò, bẹ́ẹ̀ ni.
Pé ah, ó dẹ̀ máa dùn àwọn o tí n bá ní pé ó dẹ̀ dùn àwọn o, ó yẹ kí n wà ń bí ẹ̀ bọ́ torí nǹkan tí mò ń ṣe Nàìjíríà. Èmi àti wọn wá jọ ń sọ̀rọ̀, wọn ní ẹ ó máa dùn àwọn o, ó ti bá lè tó bá yẹ pé mo wá sí i torí àwọn olùsèmí náà ti ready lẹ́ẹ̀mbì fún plant tí ó ti wà nílẹ̀ tẹ́tẹ́lẹ̀ mọ́. À àwọn wèrè yìí dẹ̀ ń bú mi pé mi ò lè travel. Èmi ń ròyìn ẹnu ẹ̀mí mi.
Allah.
Wọn làwọn ó dẹ̀ ń pọ̀ máa dùn àwọn tí ìbálẹ̀ ọmọ àmàlà, ṣé kí n wá ni? Wọ́n ní à níbi tọ́jọ́ kù sí lọ́wọ́ ọ̀sán yìí sírọ̀lẹ́ yìí, báwo fẹ́ wọ plane less than bíi 7 hours àbí 6 hours. Àjọ ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n yìí sọ wípé báwo ni fẹ́ ṣe? Mo ní malam, tí wọ́n bá come to us, máa ń kó bá mi pọ̀ ní private jet.
Allahu akbar. Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sìn, mo sọ bẹ́ẹ̀ fún wọn. Mo ní pátápátá wọn owó náà máa gbà.
Èyàn ò rí bí o ní 25 million.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé kì í ṣáà dé London ni? Á gbé mi ókè mi wá ní bọ̀dé London, máa bọ̀dé Birmingham. Ẹ bá mi pé oní ẹ pé ní private jet fún mi, àbí ká pé oní flight fún mi. Anyone, mo gbọ́dọ̀ dé bíbáyìí. Mo wá ní malam, mo ń bọ̀.
Èyí tí ó sáà ti dé Birmingham lánàá.
Tó máa dé bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ wá program yẹn. Mo tún wá gbọ́dọ̀ dé kọ́ tó bẹ̀rẹ̀ program bóyá bíi some hours síwájú láti ṣe preparation.
Wàláì Ẹ̀dẹ̀ débí for program náà.
Mo dé ibà yìí, mo dé lọ, mo dé bí aago bíi 9 kan ni mo dé.
Bẹ́ẹ̀ni.
Kí ló kẹ́ Birmingham lánàá ni. Ok.
Around to 9.
Mo wá sọ malam pé mo ń bọ̀. Malam ní àfàṣà yìí ní kí n má ṣàwàdà. Mo ní wàláì mo ń bọ̀. Wọ́n ní ah, mi ìmọ̀ àti ṣe wàláì ṣẹlẹ̀. Mo ní ẹ má worry, ẹ má worry. Bá a lówó lọ́wọ́, Ọlọ́run ọba wà.
Allahu
Á pé Ọlọ́run àdébí àdébí. Mo ṣáà ta mọ́ra. Nígbà tó di láàárọ̀ àná tí mo ṣílẹ̀kùn lọ́dọ̀ malam, tí malam ní ah, wọ́n fẹ́ lè máa doubt bẹ́ẹ̀ pé bóyá mo ti wà ń lo òyìnbó tẹ́tẹ́lẹ̀. Mi ò dẹ̀ sí ń lo òyìnbó tẹ́tẹ́lẹ̀. Mo wà pẹ̀lú èmi tí mo wà pẹ̀lú Sheikh Imran Eleha, Sheikh wa Imran Eleha, bàbá wa mufti gbogbo alùsùnà gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, pẹ̀lú bàbá wa mufti Ògbómọ̀ṣọ́.
Imam Ògbómọ̀ṣọ́.
Àti ìmáàmù bàbá wa mufti Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Tọ́líà, ìmáàmù Ògbómọ̀ṣọ́, ta ìwà pẹ̀lú wọn l'Ógbómọ̀ṣọ́. Ta lọ bá wọn, a lọ kí bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kọ́lọ́njọba wa tún wọn ṣe, ọlọ́mọṣẹ́ bá wa tún l'Ógbómọ̀ṣọ́ ṣe.
Allahumma amin.
Ọlọ́run ní járáǹkì bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ láíláí.
Allahumma amin.
Ọ̀làlá wúlà wàlà kùwàtà ńlá abilà ìlà ìlà sí. N tó bí ọ̀rọ̀ nìyẹn. Mo wá ní mò ń bọ̀. Bí mo ṣe dé lóye nìyẹn. So gbogbo táwọn yẹn ń sọ lẹ́nu wọn yẹn kò lè jáde o, kò lè fo. Tọ́lọ́run ọba ọba déyàn mọ́lẹ̀, èèyàn kankan ò lè déyàn mọ́lẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Kọ́ ló máa ṣe ìṣàlù.
Àmín. Afáwa Saheed, ẹ sọ̀rọ̀ ọ̀gbẹ́ni onírọ́ lamẹ́ríkà yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, mo wá wo sàkùn, mo wo sàkùn lọ. Ṣé kí n sòótọ́ fún yín, Àfá Saheed?
Ẹ sọ, ẹ sọ, any chance.
Ẹ̀yin méjèèjì, ẹ sí ní level kan náà nínú orípa yín, àwọn tẹ́yin ti ṣe nínú ẹ̀sìn. Ẹ sí ní level kan náà, kò lè dúró sẹ́gbẹ̀ẹ́ yín. Mo tún wá wò pé mi ń ṣàwádà o.
Ó yé mi tán.
Nínú ayé Nínú ayé náà, ká tún wá padà sínú ayé.
N tí ò rújú ni.
Tá a bá sọ ti gbìyànjú ẹ̀sìn, ká padà sí inú ayé oore tọ́lọ́run bá ṣe fẹ́ dà tẹ́dá ò fẹ́ fi bò ẹ̀ sí ní level kan náà. Nǹkan kan ló fi jù yín lọ.
Kí ló fi jù mí lọ?
Ó lè parọ́ jù yín lọ.
Ah, èmi ò parọ́ ara ni, òun máa ń parọ́ ni.
Ṣé ẹ gbà kó jù yín lọ?
Ah, ó jù mí lọ níbi irọ́ o. Èmi ò parọ́. Ohun tóun ń ṣe tẹ́mi ò ń ṣe nìyẹn, òun máa ń pa irọ́.
Ó jẹ́ pé òun náà máa ń sọ pé ẹ̀yin náà máa ń parọ́, ṣùgbọ́n tá a bá wádìí àwa rò pé irọ́ ò lẹ́yìn pa.
Kó mú lọ tí mo pa jáde.
Ṣùgbọ́n tí ó bá sọ̀rọ̀, ah, ẹ̀rú ọ̀kọ́ ṣe bí ẹ ń báyàn pé ah, subhanallah.
Ọ̀rọ̀ ẹ̀ ò kí ń bè mí lẹ́rù. Mo kàn máa ń wò ó pé ẹrù burúkú tó ń dìlé rẹ̀ lórí ni máa ń wò pé tí bàbá ló jẹ́ pé àwọn ohun tó bọ́ yín wí, mo ń wò pé fálànà tún láì alàlẹ́ kà sí bíi pé ìbínú Ọlọ́run, àgbákò ègún Ọlọ́run kó máa bókùrọ̀, ṣé kò kí ń rò ó ni? Ohun tí máa ń rò fún yẹn tí máa ń pé gbogbo yóò bẹ̀rù.
Ẹ wá wo tí kété tẹ́ ẹ gbà wọ́ọ̀dù tán lánàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ohun tí Malam Yusuf Adépọ̀jù gbé sáyé nípa yín. Ṣe rí kó tó di pé wọ́n sọ yẹn, ẹ mọ̀ tí èmi àtàwọn èèyàn mi kan táwa fi nífẹ̀ẹ́ yín torí tọlọ́run. Àsìkò tí àwọn aláwo fún yín ní ṣé 3 days ní àbí 7 days níjọ́ náà lọ́hùn. Ah, inna lillahi wa inna ilayhi raji'un. Àfàṣà kìíní yẹn lágbára o. Ṣé ẹ mọ̀ pé àwa nírìírí pé kí àwọn aláwo kan fẹ́ gbìyànjú tí wọ́n iṣẹ́ ọwọ́ wọn wò, ó yé wa. Èyí tó wá bà wá nú jẹ́ ni pé àwọn táwa ń sọ yìí bí àwọn onírọ́ l'Amẹ́ríkà yìí àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀, àwọn ò wá lè ronú n tó wà at stake pé ìmánì àwọn èèyàn ó wà at stake. Wọ́n bẹ̀rù Ọlọ́run ọba débi pé kí wọ́n ṣàánú ẹ̀sìn. Wọ́n wá tún ṣiṣẹ́ against Islam. Kán tiẹ̀ wo tọ́lọ́ yẹn mọ́ yín lára.
Wọ́n wá pariwo pé ẹ bá wa, ẹ tiẹ̀ bá wa pa.
Wọ́n wá tún support àwọn ẹlẹ́bọ, wọ́n support àwọn aláburú. Tí wọ́n bá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn nǹkan tí wọ́n dánwò ń gbà yẹn, torí pé àwa ò sùn. Ọdún dá wa lójú pé Ọlọ́run bá ní falama halqaqala Musa ma jitum bihi sihr inna Allaha sayubtilu. Ṣe rí bó ṣe jẹ́ yẹn náà, Ọlọ́run bá máa dán yẹ̀wò tí nǹkan kan bá ṣe yín lásìkò gbà yẹn, ẹ wo ìmánì àwọn èèyàn tí ó bàjẹ́. Kán tiẹ̀ wá lásìkò yẹn, kán tiẹ̀ wá wò pé ogun ogun tá bá fẹ́ gbé tì yín látara nǹkan míì, bóyá lára ni o àbí nǹkan kan, kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà pé ah, ọ̀rọ̀ tẹ̀sìn lélẹ́yìí o, Kán kọ́ protect Islam.
Protect Islam. Torí mi kọ́ ni mo lọ bá àwọn aláwọ̀ yẹn, àwọn náà
Àwọn ní ìyẹn, ó yé wa, ó yé wa.
Èmi kọ́ mo lọ bá wọn o.
Àsìkò gbà yẹn ló yẹ Àsìkò gbà yẹn ló yẹ kán kọ́ bẹ̀rù Ọlọ́run pé ee, eléyìí tá a fẹ́ ṣe yìí àti fẹ́ kọjá àlá o, pé kán kọ́ wọ́n àwọn aláwo pé ah, mùsùlùmí Islam lélẹ́yìí o, mùsùlùmí.
challenge o.
Síbẹ̀síbẹ̀ náà, ẹ ò bá àwọn náà tún ṣe darapọ̀ pẹ̀lú àwọn aláwo.
Wọ́n darapọ̀ mọ́ aláwo.
Kí wọ́n tó, tí wọ́n bá túbá àti rí ìyọ́nú Ọlọ́run, ó lè díẹ̀ o. Kọ́lọ́run bá ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún gbogbo wa.
Àmín.
Ìgbà tí Malam wa gbọ́rọ̀ yẹn jáde lánàá, á ó wá ṣẹ̀ sí ojú, ó ṣí gàgà kan kúrò láàrin àwọn èèyàn. Ẹ wo àwọn èèyàn tí wọ́n ń jáde, tí wọ́n tún wá ń sọ̀rọ̀. Wọ́n ti parọ́ fáwọn èèyàn nípa yín, wọ́n ti sọ̀rọ̀ yín láì dáa. Àfàṣà, kò sẹ́ni tó pé tán o, èmi náà ò pé tán, ẹ̀yin náà ò pé tán, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jura wọn lọ. Ẹ wo tá a bá sọ ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ ń gbà míì báyìí pé ẹ ó bú àwọn bàbá wa ọ̀dọ́, ẹ ti sọ pé gbogbo àwọn bàbá bàbá tí ẹnu bá gbé látara pé fẹ́ defend ẹ̀sìn Ọlọ́run pé kí wọ́n má bínú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Afa Saheed, àwọn nǹkan tán lè sọ pé ẹ ṣe ó ga jù, kò sí ṣíríkì ńbẹ̀ láàrin àwọn àtọ́lọ́ wọn mọ́ o.
Wọ́n mọ̀, ó yé wọn.
Kò sí báyìí ṣe sọ pé nìkan máa búyàn tó láyé, ká sọ pé àyè máa búyàn o. Àwọn afáà sọ pé òpin àlàmọ́tò fisk pé ah, ìpòkì nígbà náà, ṣùgbọ́n ṣírík, ẹbọ,
Òun látakò.
Ah, tí wọ́n fi ń ṣeré, tó bá jẹ́ yẹn ni gbogbo nǹkan tẹ́ bá ṣe pátá, ó yẹ kán sọ pé Ọlọ́run bá ṣiṣẹ́ rẹ̀ o, Saheed Shittu, dákun bá wa forí rẹ̀ jìn pé ah, ẹni tí ń ṣe nínú ẹ̀sìn, pé ẹ̀mí rẹ̀ gangan ló fi lélẹ̀, wọ́n gbógun ti àwọn aláwo, àwọn ẹlẹ́bọ àtàwọn àáfàá tí nǹkan ń bẹ lábẹ́ tẹ̀sùbá àwọn tí wọ́n sì fi ń deceive wa, tẹ́ ẹ já kúrò.
Eba.
Ẹ wà àwọn èèyàn ṣe ń comment lánàá yẹn pé ah, so máa yìí ni wọ́n lọ ń parọ́ fáwọn kan táwọn yẹn gangan ò mọ̀ yín. Ìgbà tí Malam Yusuf sọ̀rọ̀ yẹn pé wọ́n gbógun tàwọn, pé àwọn ò bá wọn gbógun tì yín, ó yà àwọn èèyàn lẹ́nu pé ah, pé èèmọ̀ lélẹ̀, pé sóò tó ń ṣẹlẹ̀ lélẹ̀.
Ṣẹlẹ̀ rí.
Ẹ rí i pé Ẹ rí i pé ìyẹn ò ní Yorùbá fi sọ pé tírọ́ bá lọ lógún ọdún,
Ẹ̀rù bà àwọn èèyàn. ọjọ́ kan lòdodo máa gbà.
Ṣe rí àwọn èèyàn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa, àwọn ọmọ wa yìí, ìgbà tí wọ́n bá máa review àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, Wọ́n wá rí i pé aláburú làwọn ẹni.
Torí pé ìtàn là ń kọ́lẹ̀ o.
Àwọn ọmọ yẹn tún gbọ́n jù wá lọ, wọ́n ń follow social media jù wá lọ. Wọ́n ó rí i pé, ah, ẹnìkan wà tí wọ́n ń pè ní onírọ́ l'Amẹ́ríkà. Ọlọ́run dákun o, má jẹ́ ń bírú rẹ̀ lọ́mọ o, má jẹ́ nírú rẹ̀ o, torí pé ní tí wọ́n ń dálẹ̀, ó wá tó bá ń ṣe program, yóò wá gbé bí ẹni pé gbogbo ayé ni wọ́n ń bá yín jà. Àwọn ọmọ wò pé ata ni ń sọ àáfàá Saheed.
Ara gbogbo mùsùlùmí ayé ló ń Bínú tí gbogbo mùsùlùmí.
gbogbo mùsùlùmí ayé. Ó tún wá ní àwọn followers bí i just be 35 followers kan tó máa ń comment sọ pé sáwọn èèyàn ní mùsùlùmí ayé.
Ẹni sùn náà jẹ́ sáré.
Àwọn bíi 35 followers.
Àpẹẹrẹ tẹ́ máa fi mọ̀ pé kò wọ́n ní ọ̀kan sẹ́ni tó bá ń ṣe program lọ́wọ́ tí yàn bíi 400, 300 bá ń wò wọ́n. Ẹ kíyèsí ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Tí yàn 300 or 400 bá ń wò wọ́n, ẹni kó béèrè fún ìrànlọ́wọ́ fún èèyàn. Tó bá béèrè lọ́wọ́ ìrànlọ́wọ́, tó bá jẹ́ pé àwọn èèyàn tó wà lórí prógámù ẹ̀yẹn wọ́n ọjà wọn tiẹ̀, wọ́n gbà fún tó ń sọ.
Títí ẹ̀ Tó súnmọ́ pé àwọn èèyàn wa gan tán tún monitor wọn gan ní ó jẹ́
Àwọn ló ń wò pé irọ́ wo ló tún fẹ́ pa, lèrò fi pọ̀ ńbẹ̀.
Allah Allah
So àwọn èèyàn kàn fi ń gbádùn ara pé ṣáà máa wí, à ń gbọ́, já àtúwòrọ́ mi tó fẹ́ pamọ́ Malam, já àtúwòrọ́ mi tó fẹ́ pamọ́ Dr. Ali Fulani, já àtúwòrọ́ mi tó fẹ́ pamọ́ Saheed Shittu. N tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ok, tó bá jẹ́ pé tòótọ́ làwọn èèyàn gba tiẹ̀, tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́, tó bá ní ẹjọ́ ẹ ràn wá lọ́wọ́, a nídìí ìrànlọ́wọ́ fún lágbájá, ó yẹ ká lè ráwọn èèyàn tó máa tọwọ́ bọnú àpò láti ṣe dáadáa fún.
Allahu Akbar.
Àwa béèrè fíṣẹ̀bílì láì ẹnujọ́ mẹ́ta, òun kò fẹ́ gba fíṣẹ̀bílì láì fún ìyàwó ní Kùránì àbí yakini ìyá yẹn ń jẹ, ó wá jẹ́ pé ₦5,000 ló wá rí gbà. Àdúrú báwọn èèyàn ṣe pọ̀ ńbẹ̀, ṣé ó gba àwọn èèyàn tó mọ̀ sí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀.
Tó túmọ̀ sí pé àwọn èèyàn kan wò ní pé ẹ jẹ́ á wo wèrè tí ń sọ̀rọ̀
Jẹ́ àwọn wèrè tó ooo bàbá ẹ gbọ́wọ́, ẹ ti gbọ́ mi yé.
Ó yá àwọn èèyàn wa, ó yá àwọn èèyàn wa nílé.
Ẹ jẹ́ kèmí bọ́ sọ́run láì kíní ẹ jọ̀ọ́, mo máa ní ìdìrànlọ́wọ́, ẹ bá mi dá fíṣẹ̀bílì láì báyìí báyìí.
Allah.
Ẹ wo báwọn èèyàn ṣe máa ń dá millions.
Tó túmọ̀ sí pé àwọn olódodo tí wọ́n fẹ́ gbódodo ni wọ́n pọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Kò wá mọ̀ pé gbogbo ohun tọ́lọ́hun ṣe fóun fún rọ́ tóun pa ẹ̀, kò yẹ kó máa parọ́. Kò yẹ kó máa parọ́, òdodo ló yẹ kó máa sọ. Gbogbo tọ́lọ́hun bá ṣe fún yẹn, gbogbo opportunity tó ní yẹn, ó yẹ kó máa lọ sójú ọ̀nà tọ́lọ́hun. Irọ́ ló fi ń pa.
Allahu Akbar.
Gbogbo tó dẹ̀ ń ṣe yẹn, ó ń kọ ìtàn lẹ̀ ní fáwọn àrọ́mọdọ́mọ. Ó ń kọ ìtàn lẹ̀ fúnra ẹ̀ ni tí ò ní parẹ́ láyé.
Allah.
Torí pé tó bá di time ànábì Ibrahim alayhi salatu wasalam, gbogbo àwọn ẹni tó bá ànábì Ibrahim jà, orúkọ wọn wà nílẹ̀, kò parẹ́. Ẹni tó bá Musa jà, orúkọ wọn wà nílẹ̀, kò parẹ́. Ẹni tó bá Isa jà, orúkọ wọn wà nílẹ̀, kò parẹ́.
Allahu Akbar.
Ẹni tó bá ànábì wa Muhammad jà, tó jọ̀tá, tó fi jọ ṣọ̀tá kú, orúkọ wọn wà nílẹ̀, kò parẹ́. Bórúkọ tiwọn náà ṣe ní parẹ́ náà nìyẹn. Ó ti wà programọ́tù.
Afa Saheed, Ká tó kò lọ́dọ̀ bọ̀bọ̀ onírọ́ lamẹ́ríkà yìí, ó parọ́ mọ́ mi gan níjẹta.
Náà mọ̀. No Martin nìyẹn, kò nítumọ̀.
Allahu
Ó parọ́ kan lẹ́jọ́ mẹ́ta. Ẹ má sọ̀rọ̀ yín o.
Naam.
Ó ń parọ́ mọ́ Dr. Alifulani lọ́wọ́. Nígbà tó ń parọ́ lọ́wọ́ níjọ́ yẹn, mo wá ń wò pé, ah, ẹ wo bọ̀bọ́ yìí bó ṣe ń parọ́, ẹ wo irọ́ tó ń pa mọ́ Dr. Alifulani yìí. Mo wá ń wò bẹ́ẹ̀. Èèyàn mi kan, mánéjà, wọ́n wá dọ́dọ̀ mi, wọ́n wá ní, ah, Mánéjà, ẹ mánéjà, wọ́n wá dọ́dọ̀ mi, wọ́n wá sọ mi pé, ah, Afa Saheed, mo ní àwọn nǹkan tó ń ṣe, mo fẹ́ ṣàlọ́lá, mi lè ṣàlọ́lá, mo fẹ́ ṣàlọ́lá, mi lè ṣàlọ́lá.
Mánéjà wa.
Mánéjà wa sọ fún mi pé bó ṣe ń ṣe yìí ní pé bóyá máa ń parọ́ nìyẹn náà, wáyé tó ń jọ mí lójú, kò yẹ kó jọ mí lójú náà pẹ̀lú irọ́ tó ń ṣe kí ni o, tó ń pa. Mo ní, ah, ohun tó ń ṣe yẹn ò dáa. Wọ́n sọ̀rọ̀ yẹn fún mi lọ́wọ́, bó ṣe bẹ̀rẹ̀ irọ́ lórí èmi àti Dr. Alifulani náà nìyẹn. Ó tún wá ń parọ́ mọ́ mi. Wọ́n ní onírọ́, máa parọ́ lọ, mo láìkí tó ṣe yìí. Ṣé mo sọ fún mi pé irọ́ ló ń pa?
Bẹ́ẹ̀ ni.
Mo ní ẹ̀dá gbọ́n ní kẹlẹ́ máa ṣe ń tẹ̀ ń ṣe lọ, ẹ fẹ́ gbọ́ bóyá ń parọ́ mọ́ yín sìn, ṣára yín máa balẹ̀ ń sìn. Mo ò pa olórí burúkú lélẹ̀ ṣá, ẹ̀wọ́n tún wọ́n tó pa mímì náà. Ó ní pé mi àti Dr. Alifulani mú ọmọ àáfàá kan babaláwo. Ó ní mi àti àáfàá Alifulani mú onítọ̀hún pé ìgbà tá onítọ̀hún yẹn tó fẹ́ lu jìbìtì, àṣírí onítọ̀hún yẹn tú. Èmi àti àáfàá Alifulani wá fẹ́ gba owó lọ́wọ́ onítọ̀hún. Nígbà tá a fẹ́ gba owó lọ́wọ́ onítọ̀hún yẹn, onítọ̀hún yẹn wá padà wá, èmi àti àáfàá Alifulani wá jọ ń dìsọ́pọ̀ ọmọkùnrin yẹn kó fún wa lówó. Onítọ̀hún yẹn wá fún wa lówó, onítọ̀hún wá gbé wa lọ sí station.
Wọ́n arrest mi àti Dr. Alifulani.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Olówó àwọn ọlọ́pàá wa arrest wọn pé case yẹn wà lẹ́bàá yìí o, ó wà lẹ́bàá. Mọ́ wò pé ah, manager wọn sọ fún mi pé Àfáà Saheed, ìjọ wo ni wọ́n arrest ẹ̀yin àti Dr. Alifulani táwọn ò mọ̀? Mo ní wọ́n ní ṣèbí táwọn sọ fún mi nìyẹn, so kí n gbàgbé ẹ̀, ó máa parọ́ lọ ni, irọ́ tó pamọ́ yẹn, ẹ jẹ́ ń gbọ́, ẹ jẹ́ ń gbọ́.
Ṣe rí Afa Saheed, ṣe rí bí ọ̀rọ̀ Sheikh Alfulani tẹ́ ẹ lọ yìí?
Ẹ jẹ́ ń gbọ́. Náà.
Ah, inna lillahi wa inna ilayhi raji'un. N tí arákùnrin yìí n tó ṣe nípa Sheikh Alfulani,
Náà. Náà.
Àwọn kan wà tí wọ́n ń pè ní analyst. Àwọn tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ tán, tí event bá ti ṣẹlẹ̀ tán, ẹ kọ nǹkan kan ní, ẹ sọ nǹkan kan ní, ẹ̀yin gangan ẹ analyse nǹkan ni, àwọn gan wà tún jókòó.
Wọ́n á rí analyse.
Wọ́n wàá mú fact jáde àti truth. Ṣé ẹ mọ̀ pé ó yàtọ̀?
Tó tó Ọlọ́run.
Fact àti truth ó yàtọ̀.
Ọ̀tọ̀ ní fact, Tó tó Ọlọ́run, mi ò gbóyìnbó yẹn rí.
ọ̀tọ̀ ní truth. Ọ̀tọ̀ ní news. Mẹ́ta ni.
Ìròyìn nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí fact ńgbà míì, a lè twist fact.
Kò di truth.
Kò ní di truth, ṣùgbọ́n ká present ẹ̀ fáwọn èèyàn bíi truth, ṣùgbọ́n kì í ṣe truth.
Fact ni.
A sì lè mú news wá ńgbà míì, ìròyìn wá fáwọn èèyàn, kó má jẹ́ truth. Lọ́dọ̀ ọgbọ́n kan fi sọ pé it is true, news may be true, but it is not the truth. Pé ìròyìn ó lè jẹ́ òótọ́, ṣùgbọ́n kì í ṣe òótọ́ títí tá a fi fìdí rẹ̀ múlẹ̀. In tó ṣe nípa Sheikh Alfulani yẹn, ẹ rí i pé Ẹ rí i pé wọ́n fún lórúkọ kan lẹ́nujọ́ mẹ́ta yìí pé abatẹnijẹ́.
Ó ní agbára. Abatẹnijẹ́ lórúkọ ẹ̀.
N tó fẹ́ ṣe ń pa àfáà.
Bóyá ń ṣe fẹ́ bọ̀dì nìyẹn.
Ó wá left, right and center pé òun fẹ́ destroy ni, òun fẹ́ bà ẹni lórúkọ jẹ́. N tó ṣe nìyẹn. Òun ló fi fún mi lóye ìgbà tí ó ń bú bàbá wa Alhaji Jamiu Ìṣọ̀lá Adépọ̀jù.
Allahu Akbar.
Ah, mo wá dúró, mo wo fídíò yẹn, mo wá rẹ́rìn. Àfáà Saheed, mo fọwọ́ sẹ́nu. Téèyàn bá fọwọ́ sẹ́nu báyìí nílẹ̀ Yorùbá, téèyàn bá ṣe báyìí,
Oh, ah.
ó ní ìtumọ̀ tó lágbára.
Ìtumọ̀ tó lágbára ni.
Ah! Tó bá jẹ́ pé gbà tí bàbá bóyá bíi 20 years ago ni wọ́n dán wò.
Tí bàbá wà ní
tó dán tí
Tí bàbá wà Ṣàngó Olúlé.
Ah!
Kò ń ṣe Ṣàngó Òde sí.
Alhaji J. Ìṣọ̀lá Adépọ̀jù.
Tó tó Ọlọ́run.
Allahu Akbar. Ah, Allahu Akbar. Ṣùgbọ́n àgbà ti dé, bàbá tún wò pé ah, bó ṣe wá rí yẹn náà, Àfáà Saheed, ṣe hàn pé kì í ṣe Sheikh Alfulani nìkan Kò ń ṣe ẹ̀yin nìkan, kò ń ṣe Malam Yusuf nìkan.
ló ṣe é fún. Bẹ́ẹ̀ ni. Nìkan, bẹ́ẹ̀ ni.
Àwa ń bẹ Ọlọ́run pẹ̀lú orúkọ rẹ̀ tó ga jù àti àwọn ìròyìn rẹ̀ tó dára jù pé Ọlọ́run ọba ò dákun rán wá sí i.
Allahu Akbar. Kọ́lọ́hún dẹ wá sí.
Kọ́lọ́run rán wá sí i.
O láti jíṣẹ́ fún.
Ọ̀tọ̀ ni pé kọ́lọ́run bá wa mú o, torí kí èmi rí àdúrà tí ń ṣe fún yín pé Ọlọ́run ò bá wa mú Saheed Shittu, mo wá rẹ́rìí báyìí pé ah ah, kò sẹ́ni tọ́lọ́run ọba ò lè dánwò náà, ṣùgbọ́n Ọlọ́run ìdán yẹn wò lọ́nà àbòsí tẹ́yìn fẹ́ fi gbé ìgbà yìí.
Rọ́bì látẹ̀jẹ̀ aní fitna tán.
Allah, Allahumma, àdúrà tó ga ni o.
Wà náà jì ní ibi rámọ̀tíkà mí náà lè kọ́ obìnrin sọ̀rọ̀.
Àfáà Saheed, àwa wá ṣàdúrà, àwa wá bẹ lọ́hùn pé Ọlọ́run ò dákun rán wa sí i. Ṣe rádùá ọ̀hún mo ṣe níjẹta, Àfáà Saheed. Mo ti ṣe rí nígbà tí mo wà ní school, ìgbà tí mo wà ní LAUTECH, wọ́n fẹ́ lé mi kúrò ní school. Ṣé ẹ̀mẹ́ tó save mi jọ náà?
Ẹ má gbàgbé ọ̀rọ̀ tó pamọ́ yín o.
A máa sọ ẹ̀mẹ́ tó save mi jọ náà lọ.
Ta ni?
Ọ̀gá school pátápátá, vice chancellor, Professor Nasar.
Tuntun.
Kọ́lọ̀ ń bá ń ṣe dáadáa fún professor yẹn láti ìlú Michigan níjọ́ náà lọ́hùn, nítorí pé mo rí pé wọ́n ń ṣe àwọn cultists, wọ́n ń threaten àwọn ọmọ mùsùlùmí Ní school pé ah, mo wá bí Ọlọ́run pé Ọlọ́run ò rán mi sí wọn.
ní school.
Sẹ́lẹ̀ tí n bá ti ṣàdúrà yẹn, Ọlọ́run máa ń gbàdúrà mi, Àfáà Saheed.
Tuntun Ọlọ́run.
Ọlọ́run wá rán mi sí wọn. Mo wá kó àwọn èèyàn lẹ́yìn, àwa lọ bá wọn, àwa sport wọn, àwa lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan níbi tí wọ́n wà. Àwa kọ́kọ́ kìlọ̀ fún wọn. Ẹ̀ pé tí ọkọ̀ síwájú náà ni pé a kìlọ̀ fún yín torí tọ́lọ́run pé tẹ́ ẹ bá tún súnmọ́ àwọn ọmọ ìyá wa, wàláhì, àti ẹ̀ tí ì ṣe kan ìkìlọ̀ ẹ̀ nìkan lásán la ṣe, wọ́n dẹ̀ fi àwọn ọmọ ìyá wa lẹ̀. So Ọlọ́run ọba rán wọn sí wọn nù. So eléyìí náà táwọn kan ń ṣe, Àfáà Saheed, kó máa jẹ́ bí ìkìlọ̀.
O mo kàn dé mọ́tò nìyẹn.
Bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ọba ò rán wa sí i láti fi dẹ́kun rẹ̀. Àdúrà tá à ń ṣe nìyẹn. Ṣé wá rí ẹ àtẹ̀yìn o àti Sheikh Alfulani àti Malam Yusuf, ṣẹ́yìn tó bá ti ń sọ̀rọ̀, àwọn tí wọ́n mọ òdodo, wọ́n ti rí i pé ah, Lábẹ́ nǹkan tó ń sọ yìí, ìlara wà ń bẹ̀. Ìlara tó ga.
Tó ga jù.
Ṣáwa sọ pé torí pé wọ́n ń bà wá jẹ́, wọ́n ń lara wa, àwa níbi Ọlọ́run fún ìtẹ̀síwájú mọ́ ni, Àfáà Saheed.
Ayé wa máa dá sí ni.
Èyí tó ṣe fún Malam Yusuf, wọ́n ṣe mistake kan, òun àtàwọn yòókù rẹ̀, wọ́n pọ̀, ìkan náà wà ní UK bí o. Mistake tán ṣe ni pé tẹ́ ẹ bá fẹ́ destroy èèyàn bóyá lórí social media, popularity Malam Yusuf Adépọ̀jù ò bẹ̀rẹ̀ lórí social media. So ẹ ẹ lè rí kinní yẹn ṣe lórí social media pé a ṣe wáàsí, a bàjẹ́ débi kí àwọn èèyàn ò ní lọ síbi wáàsí ẹ̀ mọ́. Ẹ wò gbà tí kinní yẹn le jù láyé ní bí 2 years ago.
Tójú ogun lé.
Tójú ogun le tán pé kò ní rẹ́ nìkan ní wáàsí.
Tó gbóná.
Àwa gbé wáàsí lọ sílùú Ìlọrin, a sì record bíi 17,500 people physically tán wá báyìí.
Tí ò rújú tán, tí gbogbo iṣẹ́ àánú tán.
Ìyẹn yẹ kó send signal sí wọn pé ẹni tí Ọlọ́run ọba ò bá mú wálẹ̀, ẹ ẹ̀ lè mú wálẹ̀.
Ó yẹ
Àfáà Saheed, gbogbo ogun tí wọ́n gbé tì yín, gbogbo ogun tí wọ́n gbé tì yín báyìí, ṣe é mọ̀ pé kì í ṣogun kékeré o?
Ó pọ̀.
Ó le o.
Ó ṣe ẹ wá mọ́.
Ọ̀tọ̀ ní títí àwọn tí wọ́n ń fẹ́ nǹkan o.
Eba sínú afẹ́fẹ́.
Sínú atẹ́gùn.
Eba.
Ọ̀tọ̀ ní tàwọn tí wọ́n attract ojú burúkú mọ́ yín as a result of ìsọkúsọ.
Eba.
Ṣe rí tí ìbá ti pọ́ lọ́wọ́ bá ṣàánú èèyàn nínú àwọn afá onísúnà ṣàlàyé pé tí wọ́n bá ń búyàn báyìí, tí wọ́n ń fi ẹjọ́ èèyàn sun àwọn èèyàn, tí èèyàn ò bá dúró ti Ọlọ́run, àwọn aburú kan sì máa ṣẹlẹ̀ sí yàn.
Á lè máa ṣẹlẹ̀ sí.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá fẹ́ dúró tìyàn tán, èèyàn tó wá máa progress nínú ayé jẹ́ gbogbo nǹkan tí wọ́n wá tí wọ́n fẹ́ kẹ́ achieve ẹ̀ máa achieve ẹ̀.
Lójú wọn.
Àfáà Saheed, àwọn achievement yẹn ń bí wọn nínú.
Kí náà rí, kí náà tí ì rí inú rẹ̀.
Àbí pé ẹ̀mí tún wò pé ẹ tún fi gbogbo ẹ̀ hàn wọ́n tán o. Àfáà Saheed, tẹ́ ẹ bá fi gbogbo ẹ̀ hàn wọ́n tán, wàhálà yóò tún pọ̀ jù báyìí lọ.
Ẹni mi ò fi wọ̀n wọ́n tán, mo ń tẹ̀yìn mọ̀.
Náà wọn à gbọ́dọ̀ mọ̀ tán.
Mo gbé àfáà Rìsálà lọ sáwọn ibì kan pé àfáà Rìsálà, èmi mo níbí, èmi mo níbí. Wọn ni ha, táwọn èèyàn yìí bá rí eléyìí lásán, kí ló ń rí?
Wàhálà ò tún pọ̀ o.
Tó ti ń ya wèrè.
Allahu Akbar.
Tó bá rí gbogbo àwọn ilé ayé wọn máa bàjẹ́ tó ní o.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ó lẹ́ ìkéré nù rè torí gbogbo tó ń rí yẹn pàǹtí lásán ni.
Allahu Akbar.
Pàǹtí.
Ẹ wá wo ogun tí wọ́n gbé yìí tó tún wá di tọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo nǹkan fẹ́ òun ni pé Àfáà Saheed, wọ́n fẹ́ bà orúkọ yín jẹ́ délẹ̀ kankan lè bà orúkọ yín jẹ́.
Bọ́ ṣe ń rò pa àwọn fẹ́ ṣe.
Òun ló fa Allah, ó wá ń propel yín.
wọ́n á pọ́n orúkọ mi lé.
Ẹ wo gbà tí àwọn court cases bẹ̀rẹ̀, ẹ wo àwọn alágbára Nàìjíríà tọ́lọ́run bá kádàrà kẹ́ ẹ dúró báyìí níwájú wọn face to face.
Tọ́ wá ní pé
Tí wọn bá gbógun sẹ́, ẹ lè dúró níwájú wọn?
Àwọn náà ṣe rí.
Táwọn yẹn wà máa sọ pé ìwọ náà fẹ́ arrest pé
Ìwọ ni. Ìwọ ló gbà wá lọ́wọ́ àwọn babaláwo àbá.
àwọn wo ló Àwọn wo ló fẹ́ mú ọ? Ibi àwa yìí náà làwa lọ́lọ́mọ fi mú yàn.
Àwa gangan la máa ń mú yàn.
Níbi àwa náà làwa là ń mú yàn tọ́lọ́ ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Máa bọ̀ wá bí wá máa jẹun, wá jẹun. Ṣé o ti jẹun? Mo ti jẹun, mo ti jẹun sá. Kò máa bọ̀, máa bọ̀ yẹ kó máa bọ̀ lọ́dọ̀ wa níbẹ̀ kó máa bá ṣe fàájì.
Àfáà Saheed.
Èmi kan tún ṣe mọ̀, èmi kan mo yìí máa ṣe dúpẹ́ o fún wọn o, fáwọn ẹni tó ń lé mi o. Torí mo fẹ́ dúpẹ́ fáwọn ẹni tó ń lé mi o. Tó o bá lé mi, mi ní ga tó bí mo ṣe ga tó yìí o.
Torí pé àwọn Yorùbá ní lábẹ́ aburú oore máa wà ńbẹ̀.
Wàláì, oore ńlá náà ṣe fún mi o.
Alhamdulillah, alhamdulillah.
Mi rò pé gbogbo ẹ̀yin ayé gbọ́. Ṣé àwọn ẹni tó ń lé mi yìí, oore tó ń ṣe fún mi, ah, Ọlọ́run tẹ bá lẹ̀ lé mi mọ́, kò pé mi o. Torí pé látàárọ̀ ń sìn, látàná ń sìn, mo lọ ń worí péjì onírọ́ l'Amẹ́ríkà pé ah, kò rí nǹkan kan lórí ọ̀rọ̀ mi, kò rí nǹkan kan sọ lórí pé mo wà nílùú òyìnbó.
Pé bóyá òjé ni, kì í ṣe Birmingham.
Ó wá ń bà mí nínú jẹ́ pé kò ì tí ì gbọ́rọ̀ mi, torí pé gbogbo ohun tó ń ṣe yẹn, àlékún oore ló ń jẹ́ fẹ́mi.
Allahu Akbar.
Billahi yazim. Kò yín gín kọ́lọ̀ máṣá ìṣíjú àná wà pẹ̀lú gbogbo wòròwòrò tó ń wí.
Àmín, àmín.
Tí ò bá sọ̀rọ̀ mi mọ́, kò pé mi. Ọ̀rọ̀ pé ẹni kò fi mí lẹ̀.
Ara tá à ń sọ nìyẹn.
Even ẹ má bínú, ẹjọ́ tó lọ lọ́hùn. Èèyàn kan sọ fún mi pé kí ní gbogbo yẹn parọ́ páwa ló fi ń mí, tí ò bá sí wa mọ́, kò tí èmi o, Bala Yusuf o, Dr. Alifulani o, nípa ká tẹ̀lé kó fi wálẹ̀ fóṣù kan, pé èmi ti filẹ̀ fọdún kan rí tí mi ò sọ̀rọ̀ ẹ̀ rárá, kóun náà fi wálẹ̀ fún bí oṣù kan bó máa parẹ́ ni.
Allahu Akbar.
Èmi wá wo onítọ̀ pé èmi kọ́ ni màá bẹ́ẹ̀ jírú iṣẹ́ yẹn fún. Tí bá jẹ́ṣẹ́ yẹn fún, kò ní àbí fáwọn aláburú lápapọ̀ gbogbo wọn. Tí bá jẹ́ṣẹ́ yẹn fún wọn, tó bá fi mílẹ̀ lọ́rùn, Ọlọ́run á ní ẹ̀ ọ̀kú bẹ́ẹ̀ jà mọ́.
Ẹ jẹ́ àkáwọ́ orí wa dúró, jẹ́ ká káwọ́ orí wa dúró.
Àfáà Ṣe rí bá a ṣe ń
Jẹ́ àkákò. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ń bá mi jà yẹn, ìyẹn lèmi fẹ́ o.
Bá a ṣe ń sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ onírọ́ l'Amẹ́ríkà, Àfáà Saheed, ó ní àwọn ẹ̀mẹ̀wà kan o tá a gbọ́dọ̀ díjú sí.
Òun lọ́lọ́ fi ń ṣàlékún Mo dúpẹ́ lọ́wọ́ yín. Náà. Bẹ́ẹ̀ni.
Aṣọ yìí tó wà ní UK, ṣùgbọ́n ìkan wà ní Nàìjíríà. Èmi mọ àwọn aburú tí ń ṣe even sẹ́yìn gangan lẹ́yìn tí ò lè gbé síta, bóyá ẹ̀rù ń bà á ní o.
Kò ní túmọ̀.
Ṣe rí ẹni yìí, olówà níbi pé tí nǹkan kan pé, ah, Saheed Shittu, kí la fẹ́ ṣe Saheed Shittu, ó máa ń sáré ká, ó máa ń ṣègbìyànjú gan lórí yín o. Òun bẹ́ẹ̀ wọ́n di mẹ́ta àtàwọn yòókù náà àti wọ́n useless one kan tí agbẹnusọ àwọn diaspora tó lóun wà lamẹ́ríkà báyìí, one useless illiterate brother. Torí ah, inú mi ó bàjẹ́ kí n wá dárúkọ rẹ̀. Ẹ ti mọ tí mo fẹ́, àwọn èèyàn wa náà ti mọ̀ tó yẹ pé tó bá sọ nǹkan mi báyìí, tó bá kọ nǹkan mi báyìí, wàá wò báyìí pé Ọlọ́run, bó o ló ṣe dà wá papọ̀ pẹ̀lú àwọn ẹni yìí torí Ọlọ́run. Ṣùgbọ́n ibi tí wọ́n ti wúlò fún wa ni pé bí wọ́n ṣe ń gbé ète yẹn, wọ́n ṣe ń gbógun yẹn, wọ́n á mọ̀ pé Ọlọ́run bá fi ń project wa lójoojúmọ́. Ẹ wèé tó wà ní UK bí tó sọ pé èmi ò fi nine mobile pìtàn.
Mo rántí.
Wàláhì, bó ṣe sọ nìyẹn pé màá fi ó ní pé Mubarak wàá fi nine mobile pìtàn.
Nígbà tó sọ́jọ́ ẹ̀, mo sọ pé Èmi dẹ̀ ń sọ fún pé ẹ̀kọ́ lórí burúkú ni ó ń sọ̀rọ̀ yẹn gbà pé máa fi nine mobile pètò. Mo wá ní pé tí wọ́n bá dá àlùbárákù dúró, mo ní mo máa sanwó ọdún mélòó, mo ní máa sọ fún yín.
Àfáà Saheed, ẹ mọ ẹ mọ ẹ mọ ẹ mọ ṣe rí àsìkò tí ń sọ yìí,
Ẹ bá.
Àsìkò yẹn gan-an nine mobile ń bẹ̀ mí kí n mọ́ kúrò nine mobile.
Bẹ́ẹ̀ ni, tẹ́yìn tẹ́ ti sọ pé ẹ ti ní ẹ ti ní ìwé ìgbélú UK, ẹ ń lọ tí o gbé ètò ti tó lẹ̀.
ẹ Àsìkò yẹn gan, àwọn gan bẹ̀ mọ́ wá ń wò báyìí pé ah, inna lillahi wa inna ilayhi raji'un lórí social media.
Ẹ wo lórí Lórí social media ń tọrọ àbúrò, ó parọ́ tán bàbá tó wà lẹ́yìn irú ẹ̀.
Ah, Àwa fi àsìkò yìí, dédé àsìkò yìí, àfi bẹ̀ Ọlọ́run ọba pé dákun Ọlọ́run ọba ò rán wa sí wọn.
Àmín.
Ẹ mọ̀ pé ó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, ọjọ́ kìíní àná ń sọ nǹkan lórí social media.
Mo tiẹ̀ ó dà pé òun náà ló sọ pé òun bọ̀ wá da gbogbo ibi tí Mallam bá ti ṣe program.
Ah, ní United Kingdom.
Wọn bí ìyá ẹ̀.
Àwa bẹ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò dákun jẹ́ kárí, dákun jẹ́ kó yọjú.
Ìyá ẹ̀ tó bí wọn bí dá. Mi ò sọ pa Málàmù o, mi ò sọ pa àlùbáràkà o. Wàláì tàláì ní United Kingdom, wàláì wọn bí ìyá, mò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀yìn o, wọn bí ìyá láyà ẹ̀, wọn bí re. Mo ń tó challenge ní United Kingdom, wọn bí ìyá láyà ẹ̀ rè gbogbo yín pẹ́ máa ní ẹ̀ Mallam Yusuf wá ń ṣe program ẹ̀ wá ní ẹ̀ fẹ́ wá da, wọn bí ìdá.
Our side very soon báyìí.
Ọlọ́pàá tó dé mi gan bá ti nù máa nù yín dọ́lọ́pàá.
Our side, ẹ mọ tí ó tún wá ṣẹlẹ̀ báyìí tẹ́ ẹ mọ gbọ́ láàrin bí ọ̀la sọ́tún là báyìí, ó ní pé Saheed o, tán bá bí ọ̀dà máa bọ̀ wá Nàìjíríà.
Ṣé báwọn náà ní pé inú mi níbàjẹ́ fún yín.
Àmín, àmín.
Ọlọ́run ní dọ̀rọ̀ yín rú.
Allahumma.
Àwọn náà ní pé kò lè jáde, àtisẹ́mọ́lé o, àtisẹ́mọ́lé. Nǹkan ẹ̀kọ́ ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ wọ́n o, kí kọ̀ọ̀kan nu wọn má jáde, kó má ní ó tún ti sá lọ, Saheed ti sá lọ. Ẹ má mi ò sá lọ, má lọ sí sá lọ o, má ṣe fídíò ìtìjú ni fún ẹ o. Tó bá ṣe fídíò pé ó ti sá lọ, Saheed ti sá lọ, nǹkan burúkú ni o, má sọ jáde o, torí pé ẹ̀yin lẹ sọ pé mi ò lè jáde. Mo wá gbókìtì jáde, mo wá rákòrò jáde, àbí mo swim jáde, àbí mo gbanú wọlẹ̀ jáde.
Abẹ́ fly jáde.
Àbí mo fly jáde. Kò lè jáde tẹ́ ẹ sọ yẹn, mo ti break yẹn. Báwa ló ti sá lọ o, kò sá lọ. Tí a bá tún wọ́n sọ pé tó bá bí ẹ̀rọ máa bọ̀ Nàìjíríà, mo wà Nàìjíríà, mo lò bí ọdún kan ní Nàìjíríà pẹ̀lú yín, ọ̀fọ́n yín ò fèrò lùgbà. Màá wá wá ń sìn wá wá ní kinní kan pé ẹ̀ tó bá bí ẹ̀rọ máa bọ̀ Nàìjíríà, má sọ mọ́, má sọ mọ́, ìtìjú ni fún yín. Shame on you people. Mo ń gbọ́ yín jàre.
Àfáà Saheed, ṣe ra wa èmi o, ìgbà tí àwọn arákùnrin tá à ń sọ yìí tó ń sọ lórí social media, ah, yóò fi nine mobile patan, yóò ṣe kinní kan nítorí ẹ̀ máa rí Mubarak.
Náà. Now. Now.
Èmi ò, Ọlọ́run ọba ò fún mi ní ẹran kẹ́ ẹ sọ̀rọ̀ mi láì dá lórí social media kó move mi.
An inch.
Irọ́.
Ọkọ̀ máa ń wí ni.
Àsìkò gbà táwọn èèyàn bá pè mí pé ah, Almubaraku, ibo wa lọ wá wà, mọ́ dàdúró mọ́ dàbá mọ́ rẹ́rìn báyìí pé lákọ́ ni mo wà bíi bọ́ǹbù o. Èyí tí n bá kàn rí inú wọn, màá kàn wò pé Ọlọ́run ọba ò dákun rán mi sí i.
Rán mi sí Ọlọ́run ọba. Àwa ń bẹ Ọlọ́run, à ń fi dédé àsìkò ẹ̀ bẹ Ọlọ́run. Ọlọ́run, gbogbo àwọn pípù yìí pátá tí wọ́n ń dáná aburú, ìdákun, rán wa sí wọn. Àwa ni kò lò Ọlọ́run ní sábàbí tó fi dẹ́kun aburú tí wọ́n ń ṣe yìí.
Sábàbí. Àmín.
So a mọ̀ pé lóòótọ́ lẹ́gbẹ̀ẹ́ kan wọ́n ràn wá lọ́wọ́ o, torí pé apart from ìgbà tán láwọn ó lè mi kò ná ìmọ̀ bàtẹ́yìn sọ pé Almubaraku yín fún ní salary ọdún, àwọn èèyàn pọ̀, àwọn èèyàn wá offer mi ní salary iṣẹ́ tí mi ṣe pé sáwà mọ ṣàdúrà kan mọ bà wá jẹ́ lọ ní báyìí torí Ọlọ́run sáwà bá. So ṣùgbọ́n àwọn aburú kan tí wọ́n ń ṣe, kọ́lọ́run bá lò wọ́n láti fi gbá wọn lọ́wọ́ mú. Idhnillahi ta'ala.
Àmín.
Ká tún á tún parí ẹ̀, àwọn kan wà tá a tún fẹ́ yanjú, á tún parí ẹ̀, Àfà Saheed. Ṣùgbọ́n for now Àti àwọn ọ̀rọ̀ kan wà, àwọn àṣírí kan wà tó jẹ́ pé tí n bá ti tú, yóò ti yá àwọn èèyàn kan tí ń ṣẹlẹ̀.
Ṣe ìdásọ́pọ̀ ẹ̀ ń sọ mí sí pé part one lè. Ṣé máa jẹ́ mọ́sà lélẹ̀ Mọ̀kàndínmọ́tù lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Part one.
Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.